الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وعلى سائر من تبع سنته وسلك مسلكه إلى يوم الدين. أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله من النار. Gbogbo ẹni tí ń gbọ́ mi nítòsí àti ní jìnnà, a dúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọ́lọ̀ lè bá síwájú wa ọ̀gá wa, ẹni tọ́lọ́run Ọba rán sí wa, Anabi wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run tí a ní kọ́lọ̀ bá anabi, Ọlọ́run jẹ́ ọba ara ilé ẹ̀, kó bá wọn sọ̀hábà rẹ̀, kó wá bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, kọ́lọ̀ ń jẹ́ ọkàn àwa náà, kọ́lọ̀ wọn bọba àlíkẹ́ ọlá sí àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, ìṣesí rí téèyàn fi jẹ́ ní rí, Ọlọ́run kò fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ̀ náà, gbogbo àwọn tí ó wà lẹ́yìn tiwa náà, Ọlọ́run jẹ́ ọkàn àwọn náà lópin ìgbà tí àwọn náà bá wà lórí dáadáa àti déédéé, kó máa lọ bẹ́ẹ̀ títí di ọjọ́ ẹ̀san. Gbogbo ẹni tí ń gbọ́ mi tó ṣe àti ní jìnnà, mo fẹ́ kẹ́ màmá dájú èyí tí sòdodo ọ̀rọ̀ òun ni tírà Ọlọ́run, ìmọ̀nà tí ò ní dàrú láéláé òun ni sunna nabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni ihunkihun tí a bá pè lẹ́sìn tí ó bá ti lè lẹ́rìí inú tírà Ọlọ́run àbí kọ́ lẹ́rìí inú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyìn tí sẹ̀ríà Ìsìlámù pẹ̀lú ẹ̀ òun ni bídà. Gbogbo bídíà wa ní ànú ni, gbogbo ànú wa ní kò síbi kan tí ó rìsọ́ọ̀tì sí tó ju iná Ọlọ́run ọba, ọba àlekè ọlọ́lọ́ abẹ́lọ́hún pẹ̀lú orúkọ ẹ̀ tó dára jùlọ àti àwọn àròyìn ẹ̀ tí fi ga jùlọ, kí Ọlọ́run bá wa pa náà débọ̀rẹ́, kọ́lọ́run wa bá wa pa ẹbọ náà rẹ́, kọ́lọ́run bá wa rẹ bídíà Ṣètánì lẹ̀, kó bá gbé súnà Ànábì wa Muhammad ga. Ní àárọ̀ yìí tí a wà pẹ̀lú Kọ̀nẹ́tù Sunna ní ìlú Jumhuriyatu Benin, Benin Republic, a fẹ́ yanjú ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ń bẹ nínú Suratul Qasas aya 83. Tọ́ba mi ń sọ pé ní tilka a'udhu billahi minash shaitani rajim. Tọ́ba mi ń sọ pé ní tilka darul akhiratu naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada wal aqibatu lil muttaqin. Kí ni túmọ̀ àyà yìí? Ọba mi ní tilka darul akhirah, ẹ rí ọjọ́ alkiyama, ilé gbẹ̀yìn tá ń pè níjọ́ alkiyama, tá ń pè nílé gbẹ̀yìn. Ìtọ́lọ̀ ń gbà lérò pẹ̀lú ilé gbẹ̀yìn tó wà ń bíbà yìí, òun ni àlìjánná Ọlọ́run. Ìtọ́lọ̀ ń gbà lérò pẹ̀lú darul akhira, òun lẹni tí ó dáa fún tó bá dijọ́ alkiyama. Pé yóò wá dáa fẹ́nìkan jọ́ alkiyama, ìtumọ̀ ẹ̀ ni pé yóò wọ àlìjánná. Ọlọ́run fi ní tilka darul akhira, sẹ́ẹ̀rí gbogbo ayé tẹ̀ ń lòun, alkiyama tẹ̀ ń darí bọ̀, ilé ìgbẹ̀yìn tẹ̀ ń darí bọ̀, naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada. Àwọn tá a ṣe tó bẹ̀ fún, àwọn tí ó gbádùn ọbẹ̀, àwọn tí ó ṣàyè bẹ̀ dáadáa, àwọn wo ni? Alladhina la yuriduna uluwan fil ardi wala fasada. Àwọn tí ò ní kíní kan tá à ń pè ní uluwu fil ardi, tí wọ́n ní lérí ilẹ̀, wala fasad, tí wọ́n sì ní fasad, wal aqibatu lil muttaqin. Ẹ wá rí gbẹ̀yìn rí, ìgbẹ̀yìn dáadáa yìí, ilé ìgbẹ̀yìn tá a wí yìí, ibi tá a darí sí tá a wí yìí, àwọn tí ó gbádùn ọbẹ̀ al-muttaqin làwọn tí a bá ń bẹ̀rù Ọlọ́run. Ẹ rí i pé àyà yìí mo kà á báyìí nísìn, mo wá tú báyìí nísìn, ọwọ́ akúntà pè ní tafsiri lórí ẹ̀. Kí la wá ń pè ní tafsiri lórí ẹ̀? Àyà yìí kò sí dátú, torí sábà pé ọ̀rọ̀ kan lọ́wọ́ ọba mi ọba àlekè ọlá ń bá bọ̀ kó tó ka tilka ad-darul akhirah naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada wal aqibatu lil muttaqin. Ọ̀rọ̀ wọ́n ń bá bọ̀. Lẹ́yìn náà àyà yìí àwọn wo ní ń bá wí? Mo fẹ́ kó yé yín o. Àwọn táyà yìí ń bá wí làwọn olówó, àwọn táyà yìí ń bá sọ̀rọ̀ làwọn ọlọ́lá, àwọn táyà yìí ń bá sọ̀rọ̀ làwọn tó tó tán tí wọ́n ríra wọn, tí wọ́n káyà lórí ilẹ̀, tí wọ́n ń jẹ́yàn lórí ilẹ̀. Àwọn tí ó débi kan tó ní ó ti dé, ó ti dé, ó táwọn èèyàn ọ̀rọ̀ gírírí fún. Àwọn tí wọ́n máa sọ wáyé bó ti wù wọ́n, wọ́n máa fowó kọ́lé, wọ́n máa fi sọlá, wọ́n fi gun mọ́tò. Àwọn táwọn èèyàn rí tí wọ́n pọ̀ Ọlọ́run jẹ́ ayé tèmi náà orí bíi tàwọn eléyìí, àwọn Ọlọ́run bá wí o. Sẹ́ẹ̀rí pilẹ̀ ibi táyà tó dákẹ́ síbi tí ń pé tilka darul akhirah naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada wal aqibatu lil muttaqin. Àyà ń ìpìlẹ̀ tó ti bẹ̀rẹ̀, ibi tí tàwọn ti bẹ̀rẹ̀, ibi tí kálukú ti fetí balẹ̀ tí ó gbọ́n tọ́lọ̀ ń sọ ni o. Sẹ́rí ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin onípò, ẹ̀yin tẹ́ ẹ ti dèèyàn láwùjọ, irú yín tẹ́ ẹ ṣètò lọ́hùn, irú yín tẹnu kìtáàbù Ọlọ́run ọ̀ká, irú yín tẹnu súnà nẹ́bí ọ̀ká láyà yìí ń bá wí o. Irú yín táwọn afọ́ọ̀mọ jíjẹ Ọlọ́run fún yín tẹ́ni ta ni ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, ṣé yóò lọ sí wọn? Ta ni ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn? Èmi ń sọ̀rọ̀ ìmáàmù yẹn, ṣé ìmáàmù yẹn àbí afọ́ yẹn àbí irú yẹn Ọlọ́run bá sọ̀rọ̀ o. Sẹ́rẹ́ ni tó jọ ẹni tí ń bá ń ṣe bá ti wí òun, àwọn ọ̀gá rẹ̀ ń di tí kọ́ máa nígbèraga sọ̀rọ̀ Ọlọ́run, kọ́ máa nígbèraga sí súnà nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, kọ́ máa nígbèraga sọ̀rọ̀ ẹ̀sìn, kọ́ máa nígbèraga sáwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Àwọn láyà yìí ń bá wí, Ọlọ́run wá pìtàn ọ̀gá wọn, ẹni ó jọ̀gá wọn, ẹni ó serú ẹ̀ tọ́lọ́run fi wá ń fèsì pé tílíkà darul akhiratu naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada. Ìtàn ọ̀gá àwọn tó rí bẹ́ẹ̀ lọ́lọ́run papọ̀ ní papọ̀. Sẹ́ni gbogbo ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin onípò, ẹ̀yin alásìkí, tẹ́ ẹ̀ mọ Ọlọ́run, tẹ́ ẹ̀ tẹ̀lé súnà nábì, tẹ́ ẹ̀ farabalẹ̀ fáwọn ẹni Ọlọ́run tí wọ́n jà fà, tí wọ́n ń pẹ́ sí odò, irú yín irú Kárúnà nítorí ọ̀rọ̀ Kọ́rúnà lọ́lọ́run bá bọ̀ tó fi wá bá débi pé tilka darul akhiratu naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada. Yìí wàá dáyà ń padà bí tó ti bẹ̀rẹ̀. Òun ni ọmọ jẹ́ odidi tafsir tá a ṣe fún àyà tilka darul akhiratu naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada. Kí bọ́lá yà wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ bá ń lọ sí Suratul Qasas yẹn, àyà 76 ló ti bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá wo tilka darul akhirah, ìtàn Kọ́rúnà tọ́lọ̀ ń papọ̀ ibi tó parí ẹ̀ sínú, ọwọ́ á parí ẹ̀ sí àyà 83. Yìí wàá gbé láti àyà 76 yẹn tọ́lọ̀ ti bẹ̀rẹ̀ sí pìtà Kọ́rúnà. Kẹ́yìn olówó ọmọ gbọ́ mi pẹ́ẹ́lú ẹ̀ lówó tó Kọ́rúnà, ẹ̀ máa gbọ́ bọ́ bá mi ti ròyìn owó rẹ o. Ọlọ́ni inna Qarun, ẹ̀rọ ọkùnrin kan tí wọ́n ń pè Kọ́rúnà, ọkùnrin tí wọ́n ń pè Kọ́rúnà yìí, kana min qawmi Musa, ó jẹ́ kan nínú àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé Musa, àwọn ìjọ Musa. Ara wọn ni tọ́lọ́mbá ní qawm, ìtumọ̀ ẹ̀ láwọn ìjọ kan tí wọ́n ń tẹ̀lé nìkan. Ọlọ́ni kana min qawmi Musa, nínú ìjọ Musa lọ́wọ́ o. Kọ́dà nù tafsiri nínú àwọn ọmọ kéwù Musa ni. Kọ́ọ̀lù àwọn àfáà mi, bí ìgbà tá a bá pèèyàn lárọ́ wá sí àbájá náà sì fún Musa, bẹ́ẹ̀ ni Kọ́rúnà rí. Ọlọ́ni fábàgà alayhim, fábàgà alayhim, lọ́ba ya nǹkan mọ́ wọn lọ́wọ́. Tẹ́ ẹ bá lọ lè wo àyà yìí, ọba mi ní inna Qaruna, dájúdájú Qaruna, kana min qawmi Musa, ó wà nù jọ Musa. Fábàgà alayhim, lọ́ba yarí mọ́ wọn lọ́wọ́. Ẹ rí i pé Musa nìkan kọ́ yarí mọ́ lọ́wọ́, bàgà alayhim, ó yarí mọ́ gbogbo òjò lọ́wọ́. Ìtumọ̀ ẹni kó lówó tán, ó jẹ́yàn tó lọ́wọ́ di nǹkan mọ́ wọn lọ́wọ́. Ara wọn ní tẹ́lẹ̀ wọ́n jẹ́ tàgá wá sí ni, wọ́n jẹ́ sọ pé ọyá òun bò wá sí kàlẹ́ ní ẹjẹ́ àtàgá o, ẹjẹ́ àṣegbè, ẹjẹ́ àṣà owó láyànjọ́ ọ̀rọ̀ dáwà yìí o. Tí a bá fẹ́ ṣe ìtìkáfù mọ́sálásí, òní ọmọ pakuru pé àádáná ìtìkáfù ti ń bọ̀ yìí. Tí.
Tí a bá fẹ́ ṣe ìkíní kan mọ́sálásí gbé abẹ́ ṣe lẹ́kṣọ̀ kan, onípe báyìí láti gbàgbé ayọ́mọ̀ ọ̀rọ̀ ẹjọ́ owó ọdọ́wọ́ rẹ̀ yóò hùwà Kárúnà. Bí Kọ́rúnà náà ti rí láàrin àwọn ìjọ Musa nù, bí ọmọ kéwú, bí arọ́wàsí, bí jama, bẹ́ẹ̀ lóyún ìjọ Musa. Fábàgá àléhìm, Ọlọ́run ní lọ́ba ya nǹkan máwọn yòókù ẹ̀ lọ́wọ́ o. Ọlọ́run wá fẹ́ ṣàlàyé ń tó fi ya nǹkan. Ọlọ́run fẹ́ ṣàlàyé ẹ̀. Ọlọ́run ní wa ataynahu minal kunuz. Ọlọ́run ò pé ní málùfà, minal kunuz, àwọn Ọlọ́run fún nínú ọrọ̀. Sẹ́rí àwọn ọ̀rọ̀ ń bẹ táwọn èèyàn ń dà papọ̀, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lásìkí, ọ̀tọ̀ lọ́rọ̀. Nínú tó kéré jù lówó wà, nínú tó kéré jù òun lówó wà, nínú tó lágbára jù lásìkí wà. Ṣé ẹ wá rí ní tá à ń pè ní rísíkù? Òun ni tí ó ju mọ́ọ̀lù lọ, ó ju káńsù lọ, torí pé risk tọ́lọ̀ ń bá rọ̀ sákò èèyàn tó ṣe risk fún gbogbo nǹkan rẹ̀ ó balance, owó tó ní ó balance, ọmọ rẹ̀ ó balance, ìgbésí ayé rẹ̀ ó balance, yóò wá sọ̀kalẹ̀ pẹ̀lú Ọlọ́run dáadáa. Ṣùgbọ́n tó o bá ní mọ́ọ̀lù, dúkìá ní jẹ́bẹ̀, kìí ṣe rísíkù, ó kìí ṣe rísíkù. Ṣùgbọ́n káńsù, ọ̀rọ̀ téèyàn ní tó kó ṣe rí ibú ní jẹ́ káńsù. Ọlọ́mọdé alọ́rọ̀ tí ó kó wa ṣe rí ibú, torí gbà tọ́lọ́ fẹ́ ròyìn ètò fọkọ́rú náà ń bí wa ataynahu minal kunuz, afún láwọn ọ̀rọ̀ tó ní agbára, ọ̀rọ̀ owó ń bẹ ń bẹ, ọ̀rọ̀ ọmọ ń bẹ ń bẹ, ọkọ̀ lé ní gbogbo téèyàn ní. Ọlọ́run kó fún wa ní kẹ́ńsù tí ò ní kó bá wa, Ọlọ́run kó fún wa ní sìkò tí ò ní kó bá wa, Ọlọ́run kó fún wa ní máàlù tí ò ní kó bá wa. Ìtọ́ lágbàjù láàrin mẹ́ta tí mo dá kọ́ rísíkù ni káńsù tẹ̀lé, máàlù wa kéré sí gbogbo wọn. Àmọ́ ntọ́lọ̀ fún kọ́rú náà yìí, kẹ́ńsù ní jẹ́. Ọlọ́run láà fún ní kùnúùs, àwọn ọ̀rọ̀. Ìtumọ̀ ẹni pé tó bá wọlé kò mọye tó jẹ́, tó bá wo mọ́tò kò mọye tó jẹ́, tó bá wo ẹṣin kò mọye tó jẹ́, tó bá wo owó wọn lè péye tó jẹ́ ni. Ọba mi ní ma inna mafatihahu latanu bil usbati ulil quwwa. Àwọn dúkìá tó ní, àwọn alágbára ní bá gbé kọ́kọ́rọ́ rẹ̀. Ẹgbẹ́ bá ti rí kánú tafasir, wọ́n ní tí a bá dá kọ́kọ́rọ́ lé owó kọ́rú náà jọ pé ẹ kówó sílé yìí, ẹ tì í kọ́kọ́rọ́ ẹ̀ ní, ẹ kówó sílé yìí náà, ẹ tì í kọ́kọ́rọ́ ẹ̀ ní, ẹ kówó sílé yìí náà, ẹ tì í kọ́kọ́rọ́ ẹ̀ ní. Tí a bá wá dá kọ́kọ́rọ́ jọ pé tọ́ ya kọ́kọ́rọ́ wàá kún ilé, pé kọ́kọ́rọ́ eléyìí owó ti kún bí àtì, eléyìí owó ti kún bí àtì, eléyìí owó ti kún bí àtì, eléyìí owó ti kún, dúkìá ti kún bí, góòlù ti kún bí, fàdákà ti kún bí, igbá ti kún bí, àwo ti kún bí. Ẹ máa dá kọ́kọ́rọ́ jọ. Tí a bá wá dá kọ́kọ́rọ́ níjọ, ẹnìkan ò lè dágbé. 70 ọkùnrin, 70, 70 ọkùnrin, àwọn ni wọ́n gbé kọ́kọ́rọ́ ilé owó rẹ̀. 70 ọkùnrin, àwọn ni wọ́n gbé kọ́kọ́rọ́ ilé owó rẹ̀. Ẹ dákun jẹ̀mọ́, owó tá a bá wá kó sínú ilé káàkiri, tá a wá dá kọ́kọ́rọ́ jọ, tó wá jẹ́ pé 70 ọkùnrin, géńdé ọkùnrin ní irú kọ́kọ́rọ́ ọ̀hún, ṣe mọ̀ pé òun ti kọjá bẹ́ẹ̀? Èmi ò tí ì rẹ́ni tó ní irú owó Kárúnà o. Owó yẹn pọ̀ púpọ̀, owó yẹn pọ̀ púpọ̀. Idh qala lahu qawmuhu, nígbà tó wù yẹn wá dé tán, sẹ́rí Kọ́rúnà yẹn, kí n sáré yà síbẹ̀ wọn. Mo ti sọ́lẹ̀ kan, ọmọ kéwu Musa ni, àtẹ̀lé Musa ni, bí ajá náà sì bí arọ́ wà sí Musa ni. Òun lọ́wọ́ lórí bá Musa pé ya nabi Allahi Musa, ìwọ nabi Musa, dákun, mo fẹ́ kọ́ bá ń bẹ́lọ̀ ni. Musa ní kí ló fẹ́? Ó ní mo fẹ́ lówó. Musa wá ń sọ fún pé à bá àsìkí bá dé, tọ́rọ̀ bá dé, tówó bá dé, òní mọ́lọ́mọ́ ló ní à tówó bá dé náà, àfi sin lọ́nà náà ni, àfi sin lọ́nà náà ni. Kí Musa sá ṣàdúrà fún un kó ń sá lówó, tówó bá ti dé, kò sí tó wọ́n fi ṣe jọ lọ́nà lọ. Sẹ́mi pé rẹ̀ náà wádìí sí náà? Gbogbo ẹ̀yin tẹ́ máa lọ bá àwọn afá mọ́sálásí, ẹ̀yin tẹ́ ń lọ bá wọn pé sá ṣàdúrà fún wa, à owó bá wá dé àmọ́ lọ́n ẹjọ́ owó yẹn dọ́wọ́ ẹ̀. Irú Kárúnà ni ó yà. Bí Musa ti ṣàdúrà fún Kárúnà nù, tówó dé. Nígbà Musa ṣàdúrà fún Kárúnà, tó wá sọ fún Kárúnà pé máa lọ gbin ọ̀gbìn, Kárúnà wá ń lọ sọ́gbìn. Àwọn àfáà kan ní gbẹ̀gúsí, àwọn kan ní gbégbá, àwọn kan ní gbàwó. Ọ̀gbìn ló fi bẹ̀rẹ̀. Nígbà tó yá lọ́rọ̀ kọjá ọ̀gbìn, barakọ̀ Ọlọ́run, gbígbàdúrà Musa dé, lówó yìí bá dé, kò ní sọ ọ̀rọ̀ yìí bá dé, ọ̀rọ̀ dé, owó góòlù, ilé, gbogbo nǹkan dé. La fi ròyìn àwọn tí wọ́n ń gbé kọ́kọ́rọ́ ilé owó rẹ̀ bó ti pọ̀ tó. Ìgbà tó wọ́n yẹn wá dé, ìdí qala lahu qawmuhu, láwọn yẹn bá ń sọ fún àwọn àjọ ẹni sọ pé la tafra, fàájì yìí ti pọ̀ ju, La tafra, fàájì yìí ti pọ̀ jù, mọ̀ sí fàájì púpọ̀ báyìí mọ́ nílẹ̀ Yorùbá. Àmì wò tá a rí nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sáré yà síbẹ̀. Gbogbo jàmáà tí ń gbọ́ mi, aburú aburú làá fi dẹ́ni tí ara bá dẹ̀ mọ́lẹ̀ Yorùbá. Tọmọ ọ̀dọ́ kan bá dìde nísìn tí ní sẹ́ńjì lọ́wọ́, tó ní mọ́tò kan tí ń gùn, ìtẹ́ ẹ̀rí tí ọkọ̀ kọ́ máa ṣe ni pé ọmọ gbómi káàkiri. Ìtí kálukú ni máa sọ pé sìnà ló ń ṣe yìí, sìnà wọn wà ní ẹ̀fílẹ̀ yìí ń sọ̀dọ́ ni. Ṣé ẹsẹ̀ lè yẹn fi sọ̀dọ́ ni? Sìnà lè yẹn fi sọ̀dọ́ ni? Aburú gbà ní irú wa kọ́rú náà lọ́wọ́ náà ń wù yẹn o, bí o tiẹ̀ lówó tó kọ́rú náà. Bẹ́ẹ̀ náà ni tọ́yọ̀ ẹ̀fẹsẹ̀ lówó lẹ̀ Yorùbá, tí ẹsẹ̀ rí sí lẹ̀ Yorùbá, inú tí wọ́n máa ṣe ni pé ọmọ mutí, wọ́n wà ní ń ṣe fàájì ni. Fàájì lẹ̀sẹ̀ ọmọdé ń ṣe ní sìnà. Nígbà tí kárúnà lọ́wọ́ tán, irú wà tó náà ń wúnu olùgbé kárúnà bẹ̀rẹ̀ sí ṣe fàájì, wọ́n ní wà sí ayé ní ẹlẹ́gbẹ́ máa lọ sí wà sí àwọn olùsí lọ́rọ̀ rí àwọn ọ̀ráyè. Nígbà tó wọ́n ti dé, tí a bá ní Musa ń pè yóò ní èmi Musa, ṣé yóò lò sí ní ń pè mí? Àfa rẹ̀ fa ànábì Ọlọ́run fa. Ó di pé ń ṣe fàájì, ń lọ patí, ń mutí, àwọn obìnrin jó wájú rẹ̀, gbogbo fàájì pátápátá. Láwọn èèyàn tó wá jẹ́ náà wọ́n ń pè á Kọ́rúnà la tafra, mọ́yẹ̀yọ̀ pọ̀ra, inna Allaha la yuhibbul farihin. Ọba mi, ọba àlékè ọlọ́ọ̀fẹ́ àwọn tí wọ́n ń yàyọ̀ pọ̀ra. Ó kìlọ̀ fún àwọn èèyàn, ń pè é, ó ń kìlọ̀ fún sẹ́mi pàwọn olówó ọ̀dọ̀ wa ń bí náà nísìsiyìí, tó bá ti dọ́dọ̀ wọn náà nísìsiyìí, bí à ń lọ night club, bí à ń mutí, bí à ń gbóbi, bí à ń yálè, ẹ̀gbẹ́ táwọn náà ń ṣe nánu. Ọlọ́run ní aṣọ fún yín pé látẹ́fà, ẹ̀yin náà ẹ má yàyọ̀ pọ̀ra o, ẹ má ṣe fàájì àṣejù. Inna Allaha la yuhibbul farihin. Ọlọ́run ò fẹ́ràn aláyọ̀pọ̀ra. Wọ́n tún wá ń sọ fún pé Qaruna wabtagi fima ataka Allahu ad-dara al-akhirata. Ìwọ Qaruna ń tọ́ yẹ kó o ṣe ni pé gbogbo ọlọ́tọ́lọ́ ń kó fún ọ yìí, fẹ́ra àlìkíyàmà. Ọlọ́tọ́lọ́ ọba kó fún ọ yìí, fẹ́ra àlìkíyàmà. Ọlọ́tọ́lọ́ ń kó fún ọ yìí, fẹ́ra àlìkíyàmà. Ẹ dákun, ẹ̀yin olówó, èmi ò mẹ́ni tó yẹ lérí ibú tó ẹni tó jẹ́ mùsùlùmí tó wá jẹ́ olówó tí ó wá ara àlìjánnà. Ebi o, èmi o, èmi ọ̀rẹ́ ni tó jó lórí burúkú tó ẹni tó jẹ́ mùsùlùmí tọ́ba mi wá kẹ́ pẹ̀lú ọlá tí ó wá ara àlìjánnà. Gbogbo tó fẹ́ fẹ́ Ọlọ́run ti ṣe fún ọ, olówó, ọlọ́lá. Ta ni máa ń kọ́ mọ́sálásí káàkiri tí wọ́n ní kí ló dé ní mo fẹ́ kọ́ lọ́n kọ́ àlìjánnà fún mi ni? Ta ni máa ń fún àwọn ọmọ òrukàn ló jẹ tí wọ́n ní kí ló dé ní bẹ́ẹ̀ ni mo fẹ́ kọ́ lọ́n kọ́ àlìjánnà fún mi ni? Ta ni máa ń ṣàánú àwọn èèyàn tí wọ́n ní kí ló dé tó ní mo fẹ́ kọ́ lọ́n àlìjánnà fún mi ni? Gbogbo àwọn àyà kú bẹ́ẹ̀, àdìsí kú bẹ́ẹ̀, wọ́n yóò múná tọ́ àmà aláwọ̀ miskinan wa yatiman wa asira innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Nígbà tó lọ́wọ́ bá ń bá yẹn lọ, Ọlọ́run ní kó waqahumullahu sharra dhalika al-yawm wa laqahum nadratan wa surura wa jazahum bima sabaru jannatan wa harira. Torí pé wọ́n fún yàn lóúnjẹ, wọ́n náwó fáwọn èèyàn, Ọlọ́run náwó fún wọn lálìjánnà. Ọwọ́ lówó lọ́wọ́, ọ̀ fún yàn lóúnjẹ, ọ̀ láàánú. Wa ma adraka mal aqaba, fakku raqaba aw it'amun fi yawmin dhi masghaba yatiman dha maqraba aw miskinan dha matraba. Olówó lọ́wọ́, ò fún yàn lóúnjẹ, ọmọ òrukàn bẹ, ọ̀ tọ́jú wọn, aláìní bẹ, ọ̀ ṣàánú wọn, ọ̀ ṣàánú wọn. Àwọn ọmọ òrukàn, ara'ayta alladhi yukadhibu bid-din fadhalika alladhi yad'u al-yatim wala yahuddu ala ta'amil miskin. Ọ̀rọ̀ àwọn àyà òun ni òrí gbọ́ ni, ọ̀gbọ́ yé ni. Ìwà ọmọ bó ti lówó tó tó wọná kò yé mi fún ọ. Ọjẹ́ mùsùlùmí, ọwá lówó, Ọlọ́run ti sán láti jẹ́ náà fún ọ̀rọ̀ tí ń sọ yìí. Káwọn kan náà sàábàlá wọ́n lọ bá Rasulullah sallam pé ya Rasulullah, dhahaba ahlu duthuri bil ujur. Àwọn olówó ti kó nǹkan lọ. Wọ́n láwọn olówó wọ̀nyí yusalluna kama nusalli, báwa tí ń kírun làwọn náà ń kírun, wa yasumuna kama nasum, wọ́n ń gbààwẹ̀ báwa náà ti ń gbààwẹ̀, wa yahujjuna kama nahujj, wọ́n lọ Mọ́kà báwa ti lọ Mọ́kà, wa yatasaddaquna min fuduli amwalihim. Wọ́n wá lówó táwọn fi ń ṣe sàárà táwa náà ò nílò ẹ̀. Wọ́n ti kó ládàá lọ. Anábì ni àwọn kó ládàá lọ bá òun Kullu tasbiha sọ́dákọ̀, bẹ́ẹ̀ náà máa ṣe subhanallahi sọ́dákọ̀ ni, tẹkibiru sọ́dákọ̀, tàmídù sọ́dákọ̀, kíníkà sọ́dákọ̀, wàfí búdé àádìkún sọ́dákọ̀. Ẹ̀dá kan jẹ̀mọ́ nínú olówó àtolòsì gan, ṣé bó olówó wà lọ́fíìsì wọ́n máa jíṣẹ́ fún ni? Ṣé tẹ̀síbíwù tí ó sì ní ju tẹ́ntì ń ru nǹkan ní títì lọ? Tàmídù jẹ́ tí ó ju tẹ́ntì ń ru nǹkan ní títì lọ, kọ́lá yóò tún ráyè dùn á torí ntọ́ bá ti wí ntọ́ lábẹ́lẹ́ pé ṣífù wọn yẹn nẹ́fìlà lọ́wọ́, yẹn nẹ́fìlà nánu. Gbogbo ntọ́ bá fẹ́ rí odò náà ni wọ́n ti láwà lọ́wọ́, ti láwà nánu. Ọlọ́run tó wà nábì tó wà ní wàfí búdé àádìkún sàdákà sólòsì tí ò rí ìyàwó kan bọ́, tí ò rí méjì bọ́, olówó sì fẹ́ mẹ́rin yóò tó máa ṣe bójú sàdákà tí ó tó ju ti lọ. Ìwà àmọ́ bó ti lówó tó wọ̀ tó wà lìjẹ́ tó wọ̀ náà. Ìwọ mùsùlùmí tó bá lówó tó bá wọ̀ náà, èèyàn kéèyàn ni ọ́. Ọlọ́run ti sánà àlìjẹ́nà fún ọ. Làwọn ẹni eré ni wọ́n fi ń bá kọ́rú náà sọ̀rọ̀ pé wábútẹ́gì fíìmọ́ àtàkàlọ́hù dára àkhírà, gbogbo ń tọ́lọ̀ ń kó fún ọ yóò ti lè fi rà àlìjẹ́nà. Ẹ bá kàn yín olówó ọ̀dọ̀ wa, wá sí ni fún yín o, wá sí ni o. Èmi náà ń sọ fẹ́yìn náà pé wábútẹ́gì fíìmọ́ àtàkàlọ́hù dára àkhírà, gbogbo ọlá tọ́lọ̀ ń ṣe fún yín pátápátá ẹ máa fi rà àlìjẹ́nà. Man bana lillahi masjidan bana Allahu lahu bihi baytan fil janna. Ẹ bá kọ́ masalasi kan, wọ́n kọ́ àlìjẹ́nà fún yín. Ẹ wo iye tó ń jẹ tá a sọ tí masalasi la tó ń sọ yìí, tọ́mọ òrukàn lásọ kọjá wọn, tí kí ẹ máa háwó lásọ kọjá wọn. Ìwà máa ń tipa àwọn tó lówó ọ̀ka tó fi wọná, kò yé mi fún ọ tó fi wá wọná. Wala tansa nasibaka mina dunya. Sórí bá a ti sọ fún ọ̀hún náà pé ogun tọ́lọ̀ ń ṣe fún ọ̀hún kọ́ ọ máa fi rà àlìjẹ́nà, ìwọ náà má wàá gbàgbé tiẹ̀ láyé. Ilé tọ́ kọ̀ọ̀kọ̀ yẹn jú, ilé tọ́ kọ̀ tó sùn tọ́kàn rẹ̀ balẹ̀ ní ọkọ́ nu dúkìá tọ́lọ̀ ń fún ọ. Mọ́tò tó gùn tí ò ní máa takú ní ogun, aṣọ tó wọ̀ tí ó yẹ ọ́ ní kò wọ̀, kọ́sá máa jẹ́ haram, kọ́ máa jẹ́ haram. Kul man harrama zinata Allahi allati akhraja li ibadihi wa tayyibati mina rizq qul hiya lilladhina amanu fil hayati dunya khalisatan lahum yawm al-qiyamah. Gbogbo ntọ́lọ̀ ń dásá yí pátápátá tí ó bá ti jẹ́ haramu, ẹ̀tọ́ múmìnì ni o, ẹ̀tọ́ múmìnì ni o. Kèfèrí ní olóńbẹ̀ láyé, àmọ́ tó wá tó wá dijọ́ àlìkìyàmà, wọn ò tiẹ̀ ní níbẹ̀ mọ́. Àwọn mùsùlùmí nìkan láti gbogbo ọ̀rọ̀ ọjọ́ àlìkìyàmà. Sórí wọ́n tó jólówó, ta ni ọmọ kọ́ mọ́sálásí, ta ni ọmọ ṣàánú ọmọ òrukàn, ta ni òfowó rà àlìjánnà? The same time, nàṣíbù tiẹ̀ náà láyé, ntọ́ jẹ jẹ ntọ́ da, ntọ́ mọ̀mọ́ ntọ́ da, wọ̀sọ̀ tọ́ da, wọ́n gbélé tọ́ da, wọ́n mọ́tò tọ́ da. Wala tansa nasibaka mina dunya. Mo gbàgbé dúkìá. Kọ́dà àwọn ọmọ rẹ jẹ́ wọ́n rí ma pé ọmọ ọlá ni wọ́n, àwọn ìyàwó rẹ jẹ́ dáadọ́ hàn lára wọn, bàtà rẹ kí ọlá wọn bẹ́ẹ̀. Nàṣíbù tiẹ̀ láyé nu kọ́sà má jẹ́ pé owó lọ́nà haram. Ọ̀rọ̀ tí mo ń bọ́ sọ yìí, Kárúnà ni wọ́n ń bá sọ. Mo fẹ́ kọ́ gbọ́dọ̀ sọ ti Kárúnà bá a ti ń bá wọn náà sọ yìí, tó o bá gba ibi ọ̀rọ̀ Kárúnà já sí, ọ̀rọ̀ rẹ̀ ọjà síbẹ̀. Wọ́n wá ń sọ fún Kárúnà pé wa ahsin kama ahsana Allahu ilayk. Bọ́lọ̀ ti ṣàánú rẹ̀, ìwọ náà ṣàánú àwọn èèyàn. Ọlọ́run gbowó fún ọ, ó ṣe ìsànù sí ọ, ṣe dáadáa fún ọ, ṣe dáadáa sáwọn míì náà. Wa ahsin kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ard. Má fọwọ́ balẹ̀ jẹ́, Kárúnà, má fọwọ́ balẹ̀ jẹ́. Gbẹ̀yìn ọlọ́lá, bọ́lọ̀ ti ṣàánú yẹ, ṣàánú àwọn èèyàn. Bọ́lọ̀ ti kẹ́ yẹ, kẹ́ àwọn èèyàn. Bọ́lọ̀ ti bò yín láṣìírí, ẹ bàṣírí àwọn tásìrí wọn fẹ́ tú. Wala tabghil fasada fil ard. Ẹ má fọwọ́ balẹ̀ jẹ́ mọ́. Ẹlòmíì lówó kò ṣàánú mọ̀lẹ́bí kan, àlè nìkan ní kọ́wọ́ fún, àlè nìkan ní kọ́wọ́ fún. Ẹlòmíì ilé tó rà fálẹ̀ òníye, àwọn àlè ilé tí ń rà fún òníye. Ẹlòmíì ra mọ́tò ní rà fálẹ̀, kò ṣàánú ẹbí kan, kò náwó sẹ́sì kan. Irú àwọn eléyìí, yabtaguna al-fasada fil ard, yabghuna al-fasada fil ard, wọ́n balẹ̀ ló ń jẹ́ ni. Wala tabghi al-fasada fil ard inna Allaha la yuhibbul mufsidin. Wọ́n bá Kárúnà sọ̀rọ̀, wọ́n ní sọ gbọ́dọ̀ dá ìwọ Kárúnà, inna Allaha, ọba Allah, la yuhibbul mufsidin, kò fẹ́ràn àwọn tí wọ́n sáàsì kí fún tí wọ́n balẹ̀ jẹ́. Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n balẹ̀ jẹ́. Ọ̀rọ̀ táwọn ìjọ Musa bá Kárúnà sọnù. Kí ni Kárúnà sọ nígbà tó wó dé, tọ́lá dé? Ó gbàgbé pé Musa ló ṣàdúrà, ó gbàgbé pé àánú Ọlọ́run lòun fi rí gbígbàdúrà Musa tàánú Ọlọ́run ni. Kọ́ọ̀l Kárúnà ní kílẹ̀ ń bá mi sọ yìí? Innama utituhu ala ilmin min ilmin indi. Gbogbo ọlá tí mo ní ni mo mọ bí mo ti ṣe tí mo fi rówó. Allahu akbar. Innama utituhu ala ilmin indi. Èmi ni mo mọ business tí mo ṣe tí mo fi rówó. Èsì tí kọ́ọ̀rù náà fọ́nù ìgbọ́n náà pé kí ló kàn mí pẹ̀lú Ọlọ́run, kí ló kàn mí pẹ̀lú yín? Èmi mo mọ bí mo ti mẹ́kì owó mi.
Èmi mọ́mọ́ bí mo ti mékì owó mi. Ah, má bá wọn sọ ìwọ olówó tó bá ń gbọ́ mi o. Allahu akbar. Ọlọ́run tóbi púpọ̀, ọba mi tóbi púpọ̀. Ọba mi ṣe ọlá bó ti wù ni. Kìí ṣe pé ọgbọ́n, kìí ṣe pé ọlẹ́kọ̀ọ́, kìí ṣe pé onílàkàyè lọ́lọ́run ló fi gbówó fún ọ. Òun kọ́ ó wù ló fún ọ. Mo lẹ́gbọ́n kan kọ́lọ́ máa ṣàlékún dáadáa rẹ̀, kì í kú bẹ́lá yìí dì sí. Ó ní owó kọ̀mọ́yé tó ní. Ibi Ọlọ́run wá ṣàánú ẹ̀ dé, ẹgbẹ́ mi ni ó, bọ́dá mi ni ó ju mi lọ. Ibi Ọlọ́run wá ṣàánú ẹ̀ dé, tẹ́ ẹ bá ṣe ₦5 Nàìjíríà, tó bá fi pé ₦200, tẹ́ ẹ bá ní ọkà kò lè kà á, kò lè ka ₦200 ₦5. Yóò kàn ní yóò máa kà á, yóò máa kà á, tí wọ́n ní ayé báyìí ní yóò tún ní 180, yóò tún ní 170, yóò tún ní 150. Kò mọ yíyó, kò mọ yíyó. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí lónìí, yóò ti wọ bílíọ̀nìà. Tí a bá wá lọ bí tí a ti ń tajà, tó bá dé akọwọ́ sínú sàkàsàkà, yóò wá ní èrò lọ́wọ́ ń bẹ̀, ẹ máa kọ́ wọlé kí n máa rí, ẹ máa kọ́ wọlé kí n máa rí. Èrò ló pẹ́lẹ̀ kan 1 billion àbí 1 million, ṣé mílíọ̀nù ẹ̀ bílíọ̀n? Wọ́n wà ní 1 million ní sàwọn ẹ wọ́n gbé síbẹ̀, wọ́n gbé síbẹ̀, wọ́n gbé lóyún síbẹ̀, gbé lóyún síbẹ̀. Wọ́n bí ọkàn lọ́wọ́ ara lé ọba pè mí pé ah, ṣé kí mo rà náà àbúrò mi dáadáa, mo ti ara lé kan bí olówó akíní nǹkan kan igbá àwọn ọmọ yà gbọ́dọ̀ ara sí ọ̀dà kan àdúgbò ńlá ńlá kan lẹ́kọ̀ọ́ ló ń ra sí mi lọ ṣáàlà. Ọba àdìjọ́ àlàmísì tábàrà wà sálámà sí wọn ní ah, ṣe ń sẹ́ẹ̀dì mọ́tò ní àbókù mọ́tò rẹ wà mọ́ ní ìgbìmọ̀ mọ́tò tèmi náà wà nǹkan kan ìgbà tó bá lọ kí wọn lábàdà àdúgbò yẹn, ibi tí wọ́n ti ń ta ilé, tí wọ́n ń ta lẹ́bẹ̀ níjọ́ náà lọ́hùn, níjọ́ náà lọ́hùn, ọ̀rọ̀ tí ń sọ yóò tọdún 12, ọjọ́ tọdún 12, níjọ́ náà lọ́hùn, wọ́n ń ta lẹ́bẹ̀ ní 80 million. Wọ́n wá ara lẹ́sìn mọ́ ní alájẹ́ ilẹ̀ ara lé ní ah, ó ń pọ̀ bẹ́ẹ̀ ní 12 million. Wọ́n ń ta lẹ́bẹ̀ ní 80 million, wọ́n wá rò ní wọ́n ní 12 million. Àmọ́ gbàgbọ́ ti mọ pé bọ́lọ̀ ti ṣe tiẹ̀ nù ni owó yìí sì ń pọ̀ sí. Mo fẹ́ bi í léèrè, sọ́gbọ́n rẹ̀ ni sọ́tì ẹ̀gbẹ́ níbi tí òun wò ẹ bá wà láwọn tí wọ́n ń kó kinní tẹ̀lé káàkiri, àwọn èèyàn ńláńlá, àwọn alákọ̀wé, àwọn àkántàntì nǹkan kan ní wọ́n bá mójútó kọ́mpìnì, wọ́n sì mójútó fún dáadáa, owó sì ń jẹ́ tiẹ̀ di sí. Kò mọ iye èbó bá dé yóò ní sọ fún èbó, èbó jòkó àwọn tí wọ́n bá ṣe bísínẹ́sì, yóò ní sọ fún pé ìgbà, sọ fún pé ìfaramọ́, èmi faramọ́. Èbó mọ̀ pé kí lè wá fẹ́ ni mo ti fẹ́, mo ti fẹ́, mo ti fẹ́ ni ìgbowó fún ọ, ìgbowó fún ọ, ìbá fún ọ lówó kọ́mpìnì ló lò kì í gbowó fún ọ. Sọ fún èbó pé mi gbowó fún. Ẹ̀wọ̀n nǹkan sẹ́ni pọ́gbọ́n rẹ̀ kọ́ wọ́n máa ṣe ìwọ náà tó rò pọ̀ ọgbọ́n rẹ̀ kọ́ o. Nígbà tí kọ́ ọdún náà fèsì, ó ní innama utituhu ala ilmin indi, èmi mọ́ bí mo ti rówó. Ọlọ́ni awalam ya'lam àkàrúnà ó sì farabalẹ̀ sọ́ọ̀mọ̀ ni anna Allaha qad ahlaka min qablihi minal qurun. Àwọn tó ju ọ lọ, Ọlọ́run ti pa wọ́n run. Àwọn tó ju ọ lọ, ọba mi ti pa wọ́n run. Wọ́n ní wa ashaddu minhu quwwatan, láwọn tó lágbára ju Kọ́rúnà lọ, wa aktharu jam'an, tí wọ́n rí nǹkan kójọ. Kí ló tí ní tó jọrọ lójú tó ń gbé wọlé ọmọdé tí ṣe bísínẹ́sì yẹ, mo ti mékì owó mi. Ọ̀rọ̀kọ́rọ̀ ni o, ọ̀rọ̀kọ́rọ̀ ni kọ́mọ sọ pé ọmọdé ti mékì owó. Ọlọ́run ló wù ló fowó sọ ọlẹ́sà o, ọba mi ló wù lọ́dọ̀ ọlọ́lá o. Má wù àti Kárúnà ń wò o, má sọ̀rọ̀ tí Kárúnà ń sọ o. Ọlọ́run sọ fún Kárúnà pé àwọn èèyàn ń sọ fún Ọlọ́run náà fi ń yé ní Al-Qur'ani pé awalam ya'lam, sọ́ọ̀mọ́ ni anna Allah, àkọ́bá tí ń jẹ́ Allah, qad ahlaka min qablihi min al-qurun, àìmọye àwọn tó ti kọjá tó ti pé wọ́n lògbà tọ́lọ̀ ti pa wọ́n rẹ́, mọ́ní wa ashaddu minhum quwwatan wa aktharu jam'an, wọ́n lágbàá ju Kárúnà lọ, wọ́n kò kájọ ju Kárúnà lọ. Wala yus'alu an dhunubihim al-mujrimun. Ikhwatal iman, ẹ wo ẹ̀yin olówó, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀, ẹ sì ṣe jẹ́, ẹ sì wọ̀ gbogbo ọlátọ́lọ̀ fún yẹn, máa gbà pọ́lọ̀ ló fún yín, ẹ sì máa fi ṣe tọ́lọ̀. Lódìjọ́ kan èyí mo fẹ́ sọ yìí kọ́ gbọ́ àyín tẹ̀ ń gbọ́ mi náà tẹ́ jẹ́ tálíkà, àwa tálíkà àtàwọn tí wọ́n tún jẹ́ àwa olùsítà ní nǹkan kan, ọ̀rọ̀ tiwa la débẹ̀ yìí. Tọ́lá àwọn tá a bá jẹ́ tálíkà níjọ́ a bá ti rí fúláfà, a bá ti rí ẹnìkan tó ṣe kíní àwọn pẹ̀tọ́ Ọlọ́run jẹ́ yìí tèmi náà dá gbogbo èèyàn kó fi tiẹ̀ tọrọ fa eléré ibú bẹ́ẹ̀ àwọn tó rí wọn fa. Ọlọ́run ní fakharaja ala qawmihi. Lódìjọ́ kan Kọ́rúnà bá jáde sáwọn èèyàn rẹ̀ fíìsì náà ti ọ̀sán lájáde tí wọ́n rí pé ah, ọ̀làrì ọ̀làrì ọ̀làrì, ó jáde ní ọlá, ó jáde tán, aṣọ tó ń wọ̀, bàtà tó ń wọ̀, ẹ̀sìn tó gùn, ọlá tó ṣe, ó gbé nǹkan mi.
Qala alladhina yuriduna al-hayata ad-dunya. Ọlọ́run láwọn tí wọ́n kàyé kún táwọn náà ń wáyé nù ìjọ Musa náà, ọmọ ẹsẹ̀ ìjọ Musa làwọn náà bá fèsì pé ya layta lana, wọ́n mọ̀ sí fáwọn o, ayé táwọn lọ́wọ́ burú báyìí, méjìlá máa ń tí yà Qarun. Ọlọ́run ò sì sáyé táwọn náà bí wọ́n ti sáyé Kárúnà yìí. Ayé Kárúnà mà ti dà sọ̀rọ̀ kí wọ́n náà nísìn tọ́ba ní mọ́tò kan tí wọ́n ṣe ṣe bóyá Lamborghini kan, mọ́tò kan Lexus kan tí ìbò kan sí ní ẹsẹ̀ gbé jáde, tí wọ́n náà bá rí tí wọ́n pè yé ayé tiẹ̀ bàjẹ́ nítorí mọ́tò tí wọ́n gbé ọ láyé rẹ̀ bàjẹ́ ní wàhálà rẹ̀, ní wàhálà rẹ̀. Ń gbé mọ́tò lọ, ọwọ́sọ̀ kan, ó lo aago kan, ó lo bàtà kan, kò ní túmọ̀. Ẹni tó bá ka gbogbo nǹkan wọn kún àwọn tó nífẹ̀ẹ́ ayé nu. Tọ́lọ́n fi sọ pé qala alladhina yuriduna al-hayata ad-dunya, àwọn táwọn wà lómi wọn ní tí wọ́n ń sọ ni pé ya layta lana mithla ma utiya Qarun, irú ntọ́lọ̀ ń ṣe fún kárùn ikọ̀ bá ṣe fáwa náà. Nǹkan ọ̀yá àwọn èèyàn o, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ṣe fún yẹn o. Ní orí tọ́lọ́run ṣe fún yẹn láyé tó ju gbogbo nǹkan lọ ní kéèyàn bẹ̀rù Ọlọ́run. Tọ́lọ́ bá ṣe ọ́ tó bá jẹ́ mùsùlùmí tó ń bẹ̀rù Ọlọ́run, orí rẹ̀ ju tó lówó lọ tọ́ mà. Àwọn Ọlọ́run tó ṣe fún ọ ju tó lówó lọ. Àmọ́ àwọn tó bá káyé kún ní yé káyé tàwọn náà dàbí ayé Kárúnà yìí. Innahu ladu haddin azim. Kárúnà mà ní lọ́kì láyé o. Nígbà tó jáde táwọn èèyàn rí pé àwọn tó fẹ́ràn ayé ni Ọlọ́run o, òṣìṣẹ́ ayé tèmi náà bíi ti Kárúnà yìí, kí mi náà rówó báyìí, kí n máa gun mọ́tò yìí, kí n máa gun ẹṣin yìí, kí n máa wọrọ aṣọ yìí, kí n wọrọ bàtà yìí. Ayé Kárúnà mà ti dá o. Wa qala alladhina utul ilm, àwọn onímọ̀ wa sọ̀rọ̀ ló fi já sí pé tọ́lọ̀ bá ń sọ̀rọ̀ yóò ní wa ma ya'qiluha illa al-alimun. Ọ̀rọ̀ tó ń sọ yẹn nìkan ò ní ní làákàyè kó fi làákàyè tọ́ àfọ́ní mímọ̀. Ṣé ẹ rí gbogbo ntẹ́ bá ṣe láyé tí ọba sí máa ń bẹ̀ jẹgẹjẹgẹ ní jásí bí èèyàn wáyé gan yóò wá fi mọ̀ wáyé lójútù. Ló fi jásí pé ẹni tí ọba ní mímọ̀ ìmọ̀ tètè wọ̀ bọ́jẹ́ tó ní mímọ̀ lọ. Ẹ máa gbọ́ táwọn onímọ̀ sọ, wọ́n ní waylakum, kí ni ń ṣe yín? Sọ́ngbọ́n lè wákà kan tó bá wọn. Àwọn onímọ̀ wọ́n ní waylakum, kí ni ń ṣe yín? Thawabullahi khair, ẹ̀san Ọlọ́run kọjá gbogbo tí Kárúnà ń kó kí wọn. Ẹ̀san Ọlọ́run, orí Ọlọ́run ó kọjá tí Kárúnà ń kó kí wọn. Liman amana wa amila salihan, ẹ̀san tọ́lọ́run ó sàfẹ́ tó bá jẹ́ mùmínì tó ṣiṣẹ́ rẹ̀ ó ju tí Kárúnà ń kó kí ni lọ. N táwọn onímọ̀ sọnù. Ṣé ẹ rí pé gbogbo owó òjò ní mímọ̀ lójú, Ọlọ́run òjò ní mímọ̀ lójú, ló fi jásí pé àfáà tí bá ń sáré tẹ̀lé owó ìrírí pé àfáà tí olówó tí ọmọ gbọ̀n ní ọmọ gbọ̀n gbọ̀n nílàgàyè. Ìtọ́lọ̀ ń ṣe fún ọ pẹ̀lú mímọ̀ yẹn, ó yẹ kó yí ọ pé ìmánì rẹ àti iṣẹ́ rẹ tó ń ṣe pẹ̀lú Ọlọ́run ó jowó tí gbógi lọ. Ẹgbọ́n táwọn onímọ̀ wí ní wa qala alladhina utul ilma, àwọn àfáà tí mọ̀ yé wọ́n ní waylakum, kí ní sẹ́yìn bẹ́ẹ̀ yẹn Kárúnà, kí ní sẹ́yìn bẹ́ẹ̀ yẹn Kárúnà, waylakum ó ṣe fún yín, thawabullahi khair, ẹ̀san Ọlọ́run, orí Ọlọ́run, dáadáa Ọlọ́run ọkọ̀ jantí Kárúnà kò kìí, àmọ́ kò ní í ṣe bẹ́ẹ̀ nìkan. Àwọn tí ó ṣe fún ni liman amana wa amila salihan, èyí bá jẹ́ mùmínì tó ṣiṣẹ́ rí. Ẹ máa gbọ́ bí wọ́n parí ẹ̀ sí. Wọ́n wá ní wala yulaqaha illa sabir, ẹnìkan ò ní farabalẹ̀ fún orí Ọlọ́run yà fún sùúrù. Ìtumọ̀ ẹni pọ̀pọ̀lọpọ̀ lẹ́nu rẹ̀ ọmọ gbé òkè tó bá ti rúwó. Ẹni tẹ́ ẹ bá rí tí ọba kówó kún yóò kéré o, ìyẹn tí èkówó kún kéré o. Tẹ́ ẹ bá wọ àyà yóò ní wala yulaqaha illa sabirun. Àwọn kan ò lè fara mọ́ pé dìgbà tó lọ́n bá ṣe é, bí n bá jìyà láyé kí n rí àlìjẹ́nnà, bí n bá rówó kí n sáré rí ọ̀nà Ọlọ́run. Àwọn tó lè ṣe illa sabirun, àfàwọn onísùúrù. Àwọn tó sọ̀rọ̀ ẹ̀sìn tó ní mímọ̀ ni wọ́n. Ló fi jẹ́ pàfà tó bá jà fún Ọlọ́run tó jó ní mímọ̀, ìwọ̀nba ní ó kówó kún mọ́, ìwọ̀nba ní ó kólówó kún mọ́. Ó yẹ kó kílíà sí i, kó yé pé n tó ń gbé dání kì í ṣègbè owó, n tó ń gbé dání ipò tọ́lọ́ ń fi wọn sí kì í ṣègbè olówó. Irú ipò Musa lọ wa, olówó àwọn ipò Kárúnà ni. Anabi Ọlọ́run ni Musa, ìwọ lójú bá àwọn anabi. Èyí rìsọ́ọ̀tì Kárúnà ọ̀dà eléré ibú ni òun tó lówó ní ọba farabalẹ̀, ó lè ní rìsọ́ọ̀tì Kárúnà. Ìwọ máa sáré bó ti mú rìsọ́ọ̀tì Musa ni. Ẹgbọ́n táwọn onímọ̀ sọ, wọ́n ní waylakum, kí ní sẹ́yìn tẹ́ ń sáré tẹ̀lé owó káàkiri? Thawabullahi khair, àánú Ọlọ́run, orí Ọlọ́run, ẹ̀san Ọlọ́run ó lóore, ó kọjá tí Kárúnà ń kó kì í. Liman amana wa amila salihan, fẹ́ni tí ìmánì rẹ̀ yẹjú, tí ìmánì rẹ̀ yẹjú, àkídà ni wọ́n ń pè ní ìmánì o, tákìdá rẹ̀ yẹjú tó clean, kì í ṣe ìmánì jẹ́gẹ́jẹ́ ní wọ́n tí wọ́n fi ń ṣe bọ́n.
Àbá ní mùsùlùmí gbogbo yín lè dáhùn, àbá ní mùmí gbogbo yín lè dáhùn. Sẹ́rù ìmánì jẹ́ ní ń gbò ní ìmánì? Ìmánì tó tún lọ bọ sàárì, tó tún láwọn bàbá kan tó tún gbọ́ sí lábẹ́ sí ìmánì nù. Ìmánì tí ọmọ pẹ̀lú Ọlọ́run tí wọ́n náà ń gbọ́dọ̀ mùmí ni. Wọ́n àmìlà sọ́ọ̀lẹ̀, ó sì ṣiṣẹ́ rí. Gbogbo ntọ́lọ́mbà paláṣẹ ní jẹ́sẹ̀ rí. Kìyàmù lélẹ̀ ara sẹ́ rí ni, àwẹ̀ Mọ́ndé ara sẹ́ rí ni, àwẹ̀ alábísí ara sẹ́ rí ni, sàárà ara sẹ́ rí ni, kárí tí ó gun yẹn lẹ́sẹ̀ kámúra ara sẹ́ rí ni. Gbogbo àmàlù ìmánì ní jẹ́ àmàlù sọ́ọ̀lẹ̀. Gbogbo sẹ́tọ́lọ̀ ń pa láṣẹ ní jẹ́sẹ̀ rí, ìtọ́lọ̀ wọn bá pa láṣẹ ní ṣe rí, kọ́dà ká dẹbí pọ̀ iṣẹ́ rí ni. Káma sí wà fọ́ wà àmìlà sọ́ọ̀lẹ̀ àlọ́wà. Amẹ́ni tó lè ṣe sùúrù pé à kí n máa ṣe bádà, kí n máa ṣiṣẹ́ rí, kí n máa retí àlìkíyàmọ̀, àwọn tó lè ṣe kéré o. Wala yulaqaha illa as-sabir, àfàwọn oníṣòro. Ẹ dákun jama, ẹ máa gbọ́ sẹ́yìn kó ní mímọ̀ ti sọ̀rọ̀ báyìí. Wọ́n pàkíyèsí àwọn tí wọ́n tẹ̀lé Kárúnà lẹ́yìn pé à ìpè àwọn tẹ̀lé Kárúnà yóò fúyẹ́ nú ọ̀rọ̀ ẹ̀sán Ọlọ́run jùlọ o. Àmọ́ kẹ́ ẹ jẹ́ mọ́mì ní kẹ́ ẹ ṣiṣẹ́ rí lẹ́fẹ̀ẹ́ lẹ́sàn o. Àmọ́ kẹ́ ẹ máa lé owó káàkiri kọ̀ sọ̀rọ̀ ńbẹ̀ o. Ẹ máa gbọ́, ẹ máa wo rìsọ́ọ̀tì o. Nígbà tí ó yá, ọba mi ní fọ́kà sáfúnẹ́ bìhí wọ́n bí dárí ilẹ̀ àrùbà. Wọ́n àti Kárúnà bá débì kan, sẹ́yìn mọ́bí tọ́ bá dé, sẹ́yìn mọ́bí tọ́ bá dé, ìfẹ́ máa ya káàkiri púpọ̀ torí bí ayé àti ńlọ tí ì débẹ̀. Ìmọ̀ Kárúnà bá dé, Kárúnà padà wá rí Musa pé irú eléyìí sí mi, ọmọ kéwú lánàá, ọmọ ẹ̀yìn lánàá, jama lánàá, àríkà Musa ọkàn fojú kọmọnáìsì, ọwọ́ abẹ́rẹ́ sí wùdú àwọn yẹn lẹ́yìn Musa. Àwọn kan wá ń tẹ̀lé pé ọlọ́mọdé ìtẹ̀mí ọbàjẹ́, orílẹ̀ ẹsẹ̀ wèrè òbu olólówó tẹ̀lé sólòsì lọ́mọ tẹ̀lé. Wọ́n wá so Musa dolo sí ìlú, wọ́n wá ń wọ́ tẹ̀lé Kárúnà káàkiri torí owó wọn náà wá ń ṣe yàlà ń ṣe yòlò. Àwọn tí ò jẹ́ múmi ní tẹ̀lé sẹ́yìn pé gbogbo táwọn wí náà nísìn, bá bá ń pèpè tó lówó ń pèpè lásìkò tá a wà yìí náà, àwọn yóò dolówó lóhùn. Ẹ má jẹ́ ọba yín lójijì, àwọn tí wọ́n ń dolówó lóhùn, irú àwọn ìjọ tí ń tẹ̀lé Kárúnà jó nínú o. Sẹ́rẹ́ nu àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn àbá àwọn yìí wọ́n pọ̀ tó àwọn wùlàmá àti nǹkan yìí pọ̀. Irú àwọn tó tẹ̀lé Musa ń bí oní nánu. Nígbà tó yíyá ni Kárúnà bẹ̀rẹ̀ wọn wọn lówó ìdúró gbogbo jàmá lẹ́yìn Musa. Ẹ̀yin olówó ní tí màá sọ fáwọn yẹn nu, ẹ̀yin olówó ẹ lọ sọ́ra yín kẹsí jẹ́jẹ́ kó wọ́n yín má dàbí wọn Kárúnà. Gbogbo àfa tí bá àtà, gbogbo olówó tí ń bá àtàkì àfa tó jẹ́ nire, rìsọ́ọ̀tì Kárúnà ní òní. Gbogbo olówó, gbogbo ẹgbẹ́ tí mo fẹ́ sọ, gbogbo alásìkí, gbogbo olówó, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò tẹ́ bá àtàkì àfa tó jẹ́ nire yìí ní gbogbo àfa o, mo fi tọ́jú ẹni rẹ sí òrì túbọ̀ ẹni tó tọ́ bẹ̀rù Ọlọ́run tó dúró lórí kìtàbù wà súnmọ́ tí ń sì ń lo tí ń ké bẹ́ẹ̀ ń bá àtàkì wọn, rìsọ́ọ̀tì Kárúnà lẹ́nu o. Ẹ̀ ní láti bọ̀tán bí Kárúnà ti láti bọ̀tán ìsépè o, mo sépè lẹ́nu kankan. Ẹ jẹ́ ń wọlé tẹ̀lé Kárúnà bá organize pé tọ̀ tí Musa ti fẹ́ ta ọ̀yẹ́ káwá bá tiẹ̀ jẹ́, àwọn tó kù ká withdraw wọn àti fowó kọ́ àwọn kan kò ní ẹ̀yìn rẹ̀, káwá ma àwọn tí ó lágídí tí ó fẹ́ lọ yìí, ìmánì wọn ló kù tá a bàjẹ́. Sẹ́mi kọ́ ti fowó withdraw àwọn kan, ọwọ́ afẹ́ fi àwọn tákìdá àwọn wá dúró tó wọ́ọ̀ràn wọn, àwọn tó jẹ́ wúlò àmọ́ láàrin àwọn bàní sọ̀rọ̀ tó wọ́ọ̀ràn wọn, ọwọ́ afẹ́ ba àkídà wọn jẹ́. Tọ́rọ́ mọ̀ pé náà kàn ní wọ́n ti nífẹ̀ẹ́ Musa, owó ọ̀rá ọkàn wọn bí wọ́n á ba Musa jẹ́ kí n lè bọ́ kan tí wọ́n náà jẹ́. Wọ́n spọ́sọ̀ aṣẹ́wó gbé jáde kọ́ lọ́mọ sùn kó ní Musa yàn ọ́ lálẹ́. Musa náà wọ àwọn àṣìṣe gbogbo bàní Israẹli lọ gbà. Kárúnà ti fọ́jọ́, ó ti dájọ́ sí méjì, ó ti kọjá méjì, ó ti kún wérò. Wọ́n lọ Musa ti ń sọ̀rọ̀ lọ́lọ́lọ́lọ́bìnrin kan dìde pé Musa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá a mọ bí tá a dì í sí àwa rẹ náà, bí kí n wà láì mọ̀ sáwọn èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà, bí wọ́n àti táwọn ọdún kí ni bá a ṣe rán lọ́lẹ́ àná, àbí kò níbi tá a ti pàdé èmi rẹ Musa, èmi rẹ ìwọ owó yìí mọ́rí èmi ọmọ mi báwo mọ́ dìnnà ẹ má dá lóhùn, pàdé mi ni. Sẹ́mi pa àwọn tí àkídà wọn rọ̀ mọ́ Musa, àkídà yọ bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ti fowó wùdúrọ̀ tí wọ́n lọ lọ́dọ̀ Musa tó yẹ pé ìmánì wọn lágbára, ìmánì yẹn nísìnyí wọ́n ti tọwọ́ bọ̀ bí Musa tó ṣe wá àṣìṣe náà àṣọ mẹ́rin sí tàlàwà tẹ̀lé báyìí ó, àkídà tí wọ́n náà bàjẹ́. Sẹ́mi pé ńgbà tí Musa ṣe lóore tán, ibi tó fẹ́ fi sùn ni Musa bẹ́lọ̀ fún ó déèyàn tán tí ó fi dúpẹ́ jẹ́yàn rí. Èèyàn bẹ́ẹ̀ ti rí mi kọ́ náà wọ́n là wá ń bí aburú yín o, ọba mi ó là wá ń bí aburú yín. Obìnrin yẹn tako Musa, Musa wa bínú. Ọlọ́run dẹ̀ bùn Musa ní bínú tó le, ó bùn ni, Ọlọ́run bùn Musa ni. Àké ma pé èmi sí ọ. Musa wa ké pẹ̀lú nùbúwà, pẹ̀lú nùbúwà pé èmi pẹ̀lú rẹ.
Obìnrin yẹn shock. Musa tó kélé kejì lọ ní ah, sèmi jẹ́jẹ́, Kárúnà lọ́rọ̀ mi, Kárúnà lọ́rọ̀ mi, Kárúnà lọ́rọ̀ pípa wọn kọ́ ẹ̀sìn lọ́wọ́ mi láàrin lọ́wọ́ lọ́wọ́. Ju agbó dákẹ́rọ́. Kárúnà wa ń bọ̀ nígbà pẹ̀lú ọlá, ó ti mọ̀ pàṣẹ lójú rẹ̀ àṣírí Musa ti tukọ̀ wá sọ fún pé sọ́tà ọ èyí tẹ́ ń tẹ̀lé tá a wí fún yín tẹ́nu ọ̀ká òun rèé, òun náà ń bọ̀ táwọn èèyàn kẹ́ tẹ̀lé pẹ̀lú ọlá. Bí Musa ti rí ó rí pọ́rọ̀ ìgbà tí obìnrin yẹn ti dààmú, ó ti jẹ́wọ́ bẹ́ẹ̀ Kárúnà yọ. Àyẹ̀ bá wo Kárúnà, kí ló dé, kí ló dé? Ibi ìyẹn bá lóun náà ní, òun lọ́rọ́ ní, òun náà ní, òun náà ní, òun náà ní, òun ní, òun ní. Musa ní Kárúnà, kí ló bá débẹ̀? Ó ní kí ló fẹ́ ṣe? Ẹ̀hẹ́n, kí ló fẹ́ ṣe? Síbi tó ṣe ni wọ́n sọ. Obìnrin yẹn gbé kò sí, kò sí, kò sí. Musa lọ́lọ́run o, wìlá mùjísà tó fi mọ́ fẹ́ lò yàrá dùbí ayé ilẹ̀ bá ń gbé mi. Lọ́nà bí sọ pé fàkàsáfúnà bìí wọ́n bìdárì yìí aláàrùbá aníkílẹ̀ kó gbé kárú lẹ́mìí àti gbogbo tó ní, gbogbo ní owó rẹ̀ àtọ̀hún náà wọlé lẹ́ẹ̀kan náà ni. Fama kana lahu min fi'atin yansuruna, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé òlè ràn lọ́wọ́ o. Ìwọ olówó wo àwọn àti dádì bàbá kìíní kan ṣífù bámi wọ́n lọ́n bá dé wọn lè gbọ́lẹ̀. Nígbà tí lè gbé kárúnà ní, tí kárúnà wọlé tó ń ti gbogbo dúkìá tó ní. Fama kana lahu min fi'atin yansuruna, kò sẹ́ni kankan tó lè gbálẹ̀ min dunillah, Ọlọ́run nìkan ni. Wa ma kana minal muntasirin, Ọlọ́run sì ní ẹrú wọn lọ́wọ́. Sẹ́mi pé ń jẹ́ ní àwọn kan gbọ́dọ̀ ayé àwọn dàbí ti kárúnà, táwọn mímọ̀ sọ fún wọn pé àyúrò ayé kárúnà káfí tọrọ ìmọ̀ni àti sẹ́rí jẹ́ ayé kárúnà lọ. Fa asba alladhina tamannaw makanahu bil ams, àwọn tí wọ́n sọ lọ́nà pé ẹ̀rọ ìjà ìtàwọn náà dá o, pé ayé kárúnà o, pé ayé kárúnà o. Kí ni wọ́n padà sọ? Yaqulun, wọ́n sọ pé wọ́n ka anna Allaha yabsutu rizqa liman yasha'u min ibadihi wa yaqdir. Àṣebọ́lọ̀ tí wọ́n ṣeré, àṣọ́lọ̀ ló fún kárúnà, àfẹ́ntọ́nà ọ̀bá fún òlé rí. Lawla amanna Allahu alayna, bí ìbá ṣe pẹ̀lú káwa náà tí wọ́n kìlọ̀ fún wa tá a gbọ́, tí wọ́n sọ pé àwọn onímọ̀ bá wa sọ̀rọ̀, tí wọ́n bá wa sọ̀rọ̀ tá a sì gbọ́ táwọn àfa wa sọ, làkàṣà fàbí náà àwa náà bá wọlé lẹ́nìí. Àwọn tó tẹ̀lé wọlé ń wọ, àwọn tó tẹ̀lé jẹ́ wọlé, àwa náà bá wọlé. Ló fi jẹ́ pé wọn àfa bá ń kìlọ̀ fún wọn, ẹlòmíì tí a bá ṣe wá sí fún yóò ní sẹ́wọ́n dálíkì àmọ́ bọ̀ ni. Ẹ wá ní múkàrú wa nàkírù ń bẹ nù sáré, yóò ní sọ́wọ́ ti lọ darí. Ẹ bá ní rakibu wa àti ìdí yóò lè gun lọ́wọ́ àbí àtẹ̀rìn àti mọ̀dọ̀mọ́dọ̀, rakibu wa àti ìdí kò sí níbi kankan. Tá a bá sọ fún ọ tẹnu bá ká ọ ní regret. Báwọn ẹni rí bá bọ̀ sọ̀rọ̀ tẹnu bá ká ọ ní sábàmà. Ṣùgbọ́n báwọn ẹni rí bá bọ̀ sọ̀rọ̀ tẹnu ọba ká ọ wọlé pẹ̀lú àwọn tó wọlé pẹ̀lú Kárúnà. Tọ́lá àwọn kan wọlé pẹ̀lú Kárúnà tí wọ́n gbà pé ìhun nìkan wọ́n wọlé pẹ̀lú ẹni. Àwọn tí àwọn àfa wa bá sọ̀rọ̀ tẹnu ká wọn, wọ́n wá ń regret pé ah, wọ́n ń dúpẹ́ pé ah, àsọ̀rọ̀ ló ní jẹ́ náà ká wa, ṣé báwa náà bá ti wọlé ré? Ṣé bàbá ti wọlé ré? Wa ka'annahu la yuflihul kafirun. Kèfèrí bọ́nú yọ Ọlọ́run, kèfèrí kì í bọ́nú yọ Ọlọ́run. Ẹ wò tọ́tọ́ lọ́n papọ̀ láti ọ̀rọ̀ inna Qaruna kana min qawmi Musa fabagha. Qaruna jẹ́jọ́ Musa lọ yẹ hànà mọ́ Musa lọ́wọ́. Ẹ wá wò tán yẹn, ìtàn yẹn lọ́wọ́ wá ń papọ̀ títí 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 tó fi dé àyà tá a fẹ́ tú yìí. Kí láyà náà? Tilka darul akhirah. Ọlọ́run wá ní tọ̀ ìgbẹ̀yìn o, àlùkìyàmọ̀ o, àwọn tí ó lálìkìyàmọ̀ kì í sọ lówó, kì í sọ lọ́lá, kì í sì kan kọ́dà kì í sàfà, àwọn tó fẹ́ ní quality yìí náà lálìkìyàmọ̀. Ọlọ́run wá fẹ́ ka quality táàrí lára èèyàn táàfin mọ̀ pé lè yí àlìkìyàmọ̀ rẹ̀ ọ̀dà. Ọlọ́run wá ní tilka darul akhirah, àlìkìyàmọ̀ yẹn o, lilladhina la yuriduna uluwan fil ard wala fasada. Làwọn tí kì í ṣe kíní kan tá ń pè ní wùlúwù lórí ilẹ̀. Kí là ń pè ní wùlúwù lórí ilẹ̀? Ọ̀rọ̀ táwọn àfáà sọ lórí ẹ̀ bí ọ̀rọ̀ mẹ́ta sí mẹ́rin ni. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ àfáà wa Ikrima, ọ̀rọ̀ àkọ́kọ́ kí ni àfáà wa Ikrima sọ? Ó ní ìgbà tó lọ sọ pé ní la yuriduna uluwan fil ardi wala fasada, ó ní ìtumọ̀ wùlúwù tó wà ń bẹ̀ yẹn ní at-tajabbur.
Àwọn tí wọ́n lálìkíyàmọ̀ làwọn tí ò ní gbéraga, tí wọ́n máa hùwà, àwọn tí ò ní ní ọ̀làlìkíyàmọ̀. Ìtumọ̀ ẹni kí bá a fà bá ní mọ̀ tó bá ní tàjà búrú, àlìkíyàmọ̀ rẹ̀ ò ní dá. Bólówó ní mímọ̀ tó ní gbéraga, àlìkíyàmọ̀ rẹ̀ ò ní dá. Bó ọjọ́ pẹ́lẹ́ tó ní gbéraga, àlìkíyàmọ̀ rẹ̀ ò ní dá. Ìgbéraga àwọn oníjọ́ lálìkíyàmọ̀. Lọ́wọ́ fi ní tí Nàìjíríà wà lílẹ̀ náà la yuriduna uluwan fil ard, àwọn tí ò ní gbéraga lérí rẹ̀. Afáwa Sufyan àti afáwa Mansur àti Muslim Albatin, àwọn ní tí ń jẹ́ wùlúwù ní at-takabbur fil haqq, kéèyàn máa nígbéraga sódodo, kí wọ́n bọ́ sódodo kára rẹ̀ ọkọ̀, ní tí ń jẹ́ wùlúwù fil ard nù. Kọ́dà ó lè máa lọ jẹ́ kọ́mọ gbéraga, kọ́mọ ẹ̀ka ọ̀sà ẹ̀yìn ti wẹ́rẹ́wẹ́rẹ́, àmọ́ tẹ́ bá bá sódodo, ara rẹ̀ ọkọ̀, wùlúwù lónìí. Ó lè máa ṣe jẹ́jẹ́ ẹ̀ka ọ̀sà ẹ̀rọ ẹ̀ka ọ̀sà, ṣùgbọ́n ara rẹ̀ kò dodo, ìtí ń jẹ́ wùlúwù nù. Ìwọ tí wọn bá bá sòdodo, tára rẹ bá ti lè kọ́ òní lálùkìámà. Lọ́nà fi ní ìrẹ́ pé ọ̀rọ̀ mẹ́rin mọ́lẹ́ wà lórí ẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nu, àkọ́kọ́ ní gbéraga fẹ́ máa ṣe àyè máa wú bí àfa ní àlùkìámà rẹ̀ ó ro, bólówó ní àlùkìámà gbóná mọ́, bọ́lọ́lá ní àlùkìámà gbóná mọ́, bí ìyàwó ní lábẹ́ ọkọ àlùkìámà gbóná mọ́, bọ́ọ̀mọ́ ní lábẹ́ ọkọ àlùkìámà gbóná mọ́. Gbogbo ẹni bá ní wùlúwù fil ard tí ń gbéraga báyìí lérí rẹ̀, àlùkìámà gbóná mọ́, ó di méní. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ní kálukì àmọ́ fi gbóná wọ, ìtumọ̀ kejì tí wọ́n fún òlúwù, òun ní kára rẹ̀ ọkọ̀ òdodo, àlìkí àmọ́ gbóná mọ́, ó di méjì. Ìtumọ̀ kẹta tí wọ́n fún òlúwù fil ard, sẹ́rẹ́ àwọn kan bẹ tí wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n ṣe òlúwù fil ard, tẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ rẹ̀ bá ń ṣe. Lápèjúwe, àfihàn jẹ́ pírẹsidẹ́ǹtì, yóò dájú àmọ̀tẹ́lẹ̀ náà ni ipò ń sọ di kọ́ máa sọ̀gá, ọ lẹ́tọ̀ ọ̀gá. Ẹni tó bá lẹ́tọ̀ ọ̀gá tí ń bá ń sọ̀gá, kọ́ gbájú ká tẹ̀lé, kó nídìí bàtà kábà kó máa bọ̀, ká máa ṣe gidigidigidigidigidi, kó sọ pé ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, táwọn ọmọ wọn pé ẹni yìí máa burú ọmọ nígbèrágà. Sẹ́ẹ̀rí tó ṣe òun pẹ̀lú ipò tó wà, ọ́ lẹ́tọ̀ rẹ̀ o. Ẹni bá lẹ́tọ̀ rẹ̀ kì í ṣe olúwù ló ṣe, ó lo ipò tọ́lọ̀ fi sí ni. Àwọn kan wá ń bẹ tí wọn ò sí nípò yẹn, tí wọ́n ń lopò yẹn, olúwù ní tiwọn, ó di mẹ́ta. Olúwù ní tiwọn, wọn ò fi ọjọ́ ga ẹgbẹ́ gbogbo yíyan ń kọjú wọn, ẹjọ́ ogun símẹ́ǹtì ní ọ̀sọ̀ rẹ̀ di chairman láàrin wọn. Ẹgbẹ́ ní kíláàsì ó máa ń ṣe bí ẹni pé jù wọ́n lọ, kò sí ẹ̀tọ́ kan tó ní, ipò kan ò sí tó fi jù wọ́n lọ. Ẹni tó bá lẹ́tọ̀ọ́ pò tí ń bá ń lò kì í ṣe olúwù. Ìtumọ̀ kẹta wà bá fún ni pé ẹni tí ò lẹ́tọ̀ọ́ tí wọ́n ṣe kí ni tí ń lò, olúwù fúlàndì ni, ìgbéraga ni ní orí ilẹ̀, ìgbéraga lórí ilẹ̀. Ìtumọ̀ kẹta tí àwọn àfáà fún nu. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kẹrin táwọn àfáà fún la yuriduna uluwan fil ardi, ìtumọ̀ kẹrin táwọn àfáà fún ni kí èèyàn máa ṣàbòsí fáwọn èèyàn, kó máa ṣàbòsí fáwọn èèyàn. Ìtumọ̀ pé olúwo tó lórí ẹni pé ṣàbòsí fẹ́lẹ̀, ìtumọ̀ pé owó eléyìí ọjẹ́, obìnrin eléyìí ọgbà, eléyìí olù jìbìtì, eléyìí ṣe 419 fún olúwo fil ardi, bí ẹni pé wọ́n ló ní àwọn èèyàn ló ń ṣe wọ́n. Ẹni tó bá láwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí, alikiyama rẹ̀ máa gbóná o. Lọ́wọ́ mi sọ pé tilka darul akhiratu, ìjọ alikiyama yẹn ni tó ní làwọn tó ṣe pé ní la yuriduna uluwan fil ard, wọ́n ṣe olúwù lórí ilẹ̀. Olúwù yẹn la tún sọ́nà mẹ́rin yẹn. Wọ́n wá fẹ́ bọ́ síbi wàlá fasada, wọ́n wá sí ìbàjẹ́. Ulama ta'wil, káwọn ulama ta'wil tó yẹn, ulama tafsir, àwọn afọ tafsir wọ́n ń sọ fún wa pé n ti ń jẹ́ fasad, n ti ń jẹ́ fasad gẹ́gẹ́ ní al-akhadhu bi ghayri al-haqq, kéèyàn máa gba àwọn nǹkan àwọn èèyàn tí ò lẹ́tọ̀ọ́ sí. Nínú àwọn tí wọ́n ń ṣe fasadu, àwọn dánadáná, fasadu wọ́n ń ṣe tí wọ́n ṣe olówó fìlárì, fasadu ni, fasadu ni. Nínú àwọn olè tí wọ́n ń jí nǹkan, fasadu ni. Nínú àwọn fasadu tó wá lágbá, àwọn olórí ìlú tí wọ́n ń gbé ẹsẹ̀ lé ọ̀rọ̀ ìlú, fasadu ni. Ìtumọ̀ àkọ́kọ́ tí wọ́n fún fasadu ni al-akhadhu bi ghayri al-haqq, kéèyàn máa gba nǹkan tí ò lẹ́tọ̀ọ́ láti gbà. Gbogbo ẹni tí ń gbowó àwọn èèyàn, ẹni tí ń gbalẹ̀ àwọn èèyàn, ẹni tí ń gba mọ́tò àwọn èèyàn, ẹni tí kọ́lẹ̀ òfin kan máa yahoo yahoo tí wọ́n ń kó àwọn èèyàn lórí nẹ́ẹ̀tì, akadu náà ní fasadu ní, fasadu ní odìmẹ́ni. Nínú ọ̀rọ̀ tí àwọn èèyàn tú, tí àwọn àfáà tú fasadu sí, ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì, ìtumọ̀ ẹ̀ ní amalan bil ma'asi, Gbàtọ́ lọ sọ pé la yuriduna uluwan fil ardi wala fasada. Fasadu ẹlẹ́ẹ̀kejì ni amalan bil ma'asi, kí yẹn máa ṣẹ̀ṣẹ̀. Gbogbo ẹni tí máa ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ kan, fasadu ní sí. Eléyìí ọ̀gbowó, kò lu jìbìtì, kò yíwèé, kò sí gbàkóso, àmọ́ ń ṣe zìnà, fasadu náà nù, ń ṣe zìnà. Ọ̀dà kò lu jìbìtì, kò jí, àmọ́ ń ta tẹ́tẹ́, fasadu náà nù, torí màá sí yà ni. Ọ̀dà kò lu jìbìtì, kò ta tẹ́tẹ́, kò sí gbàkọ́sàwó, kò sí nǹkan kan wà bá sọ, àmọ́ mutí, fasadu náà ni. Sẹ́ẹ̀rí gbogbo ẹni tí máa ń ṣe ẹ̀ṣẹ̀, ìran ẹ̀ṣẹ̀ tó léwu ká máa ṣe, kọ́dà kọ́ máa sọ fúnfún ẹ̀ṣẹ̀ ni, fasadu ni. Kọ́ máa ṣe gíbà, ẹ̀ṣẹ̀ ni, fasadu ni. Irú wọ́tọ̀ bá ń ṣe àwọn nǹkan yìí àti ìrálìkẹ́ àmọ̀ fún ọ, yóò ṣe díẹ̀ o. Ìtumọ̀ kẹ́kẹ́ táwọn afáà fún òun ní adólùmọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti fún olówó ní dólùmọ̀, wọ́n fún fasadu náà nítumọ̀ dólùmọ̀. Sọ ọdún mẹ́ta tí wọ́n fún fasadu nìyẹn. Sẹ́rẹ́ tí bá ń sin nǹkan méjèèjì tá a kàkà lè yìí, àti ìrálìkẹ́ àmọ̀ fún lágbára o. Lọ́nà sọ pé tilka darul akhirah, ìjọ alkiyama nìyẹn, naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada. Àwọn tá a ṣètò ẹ̀ kalẹ̀ fún làwọn tí ò ní tá ń pè ní uluwu fil ardi. Ìtumọ̀ táwọn afáà tún uluwu ní mẹ́rẹ̀ẹ̀rin tí mo kàlẹ́ kan, wala fasada, tí wọn ò ní tá ń pè ní la yuriduna uluwan fil ardi, wọn ò ní uluwu, wala fasadan, wọn ò wá ní fasad. Ìtumọ̀ mẹ́ta ni mo fún fasad ẹgbẹ́ wọn àfáà ti fún. Wal aqibatu lil muttaqin. Ṣe wá rí àtibọ̀tán dáadáa? Àwọn tó bẹ̀rù Ọlọ́run Ọba ni yóò ní àtibọ̀tán tí ọjà àtibọ̀tán dáadáa. Kí la gbà lérò pẹ̀lú akíbà? Ṣe ẹni téèyàn bá bá nǹkan lọ, tó bá bá bọ̀, ibi tó bá darí sí ní akíbà. A ti wà ní alámùdára, àbọ̀ sí gègéru bàbá àtìyá, àwa bọ́ sáyé, àwa kú, àwa wọ sàárè. Tàbá kó sáré, wọn wá gbé wa dìde, àwa sàkántì ṣe, àwa kọjá ní sirat. Tàbá kọjá sirat, ṣe rí ibi tá à ń darí lọ tí ò síbi tá a lọ mọ́ ní jẹ́ akíba. Akíba náà méjì náà wà ní àwọn tí akíba wọn jẹ́ janna àti àwọn tí akíba wọn jẹ́ anar. Ṣe wá rí akíba tó dáa lil muttaqin, fáwọn tó bẹ̀rù Ọlọ́run ni. Àwọn olà ń pè ní muttaqun? Akíba tó dáa lálìjánnà. Ìtumọ̀ nípa àti bèrè ń jọ wọ́n ti dá wa bí táwa parí gbogbo rẹ̀ àjò sí pátá là ń pè ní akíba. Akíba yìí wá ní Ọlọ́run ṣe akíba tèmi pẹ̀lú ẹ̀yin tẹ́ ń wò mí lálìjánnà. Akíba àwọn àkọ́jẹ náà o. Ọlọ́run kọ́ sa akíba tiwa ní àlìjánnà. Ọlọ́run fi ní akíba tó dáa jù, tó lálàáfíà jù, téèyàn ó rìsọ́ọ̀tì gbogbo rẹ̀ àjò títí láti látà ìmọ̀ye ọdún wa, òun làlìjánnà fáwọn tó wá bẹ̀rẹ̀ lọ́nà wà àlìjánnà yẹn. Ẹ dákun, àwọn òlà ń pè ní al-muttaqun? Mo fẹ́ ká kílíà gbólóhùn yẹn. Kí ní ìdílé pé ká kílíà rẹ̀? Kọ́dẹ̀ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run lọ́fún ẹ̀ pé ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run, òun náà bẹ̀rù Ọlọ́run fa pé àyẹ̀ ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Kọ́dà kọ̀ǹdọ́tọ̀ tí mo gbó tí mo pàrágbọ̀n náà ní ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Kọ́dà ọ̀daràn náà ń pè ẹ bẹ̀rù Ọlọ́run. Báfa ti ń wí, gbogbo yẹn ń wí gbólóhùn yẹn kálé kakò. Kí ni jẹ́ bẹ̀rù Ọlọ́run gan? Ó yẹ ká ní definition tó kúnná fún bẹ̀rù Ọlọ́run. Ṣe rí bẹ̀rù Ọlọ́run, definition táwọn afa fún pọ̀ gan, àmọ́ kò láàṣọ ẹ̀ sọ́márì ìbẹ̀rù Ọlọ́run. Ẹni báwọn pé lèyìn bẹ̀rù Ọlọ́run yìí ń sọ fún yín, ìwà sọ́ndì wíì tí wọ́n gbà yìí yín. Sẹ́ni bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run, kì í ṣe kọ́ máa rán mi jùjùjù báyìí, kọ́ máa yín ṣàpèjúwe tí ó yọ. Ọ̀fẹ́ jáde nílé, ọwọ́ ní Saad ọmọ rẹ ní jẹ́bẹ̀ ọ̀ní Saad ó ní nam sọ́ra sọ tí mo kó kalẹ̀ yìí fọ́ kí n tó darí o. Ọwọ́ ní mo ti gbọ́, mo ti gbọ́. Ó jáde tán, lòun náà bá jáde. Ibo ní lọ wà lọ lè gbá bọ́ọ̀lù látàárọ̀ fàá. Ẹnìkan sọ fún pé à daddy ẹ̀ mà ní ọmọ sọ nígbàgbé ọ̀rọ̀ daddy mi ò lè tó yẹn, daddy mi ò ọkàn ńgbà tó dalí tó dé báyìí àwọn ọmọ náà fọ́n kọ́ à daddy aṣọ yẹn wà ń bẹ̀ yẹn o. Sọ ọmọ pọ́mọ yẹn kò bẹ̀rù tó lè fi ń ṣe ní òjò jíṣẹ́ rẹ̀, tó lè fi ń ṣe kò bẹ̀rù ní òjò jíṣẹ́ rẹ̀. Àmọ́ màkà wọn ránṣẹ́ pé daddy ní kò fọṣọ lọ́ba ní àwọn ẹ̀rẹ́ bá ní jẹ́ àṣọ lórí ní daddy ní kí n fọṣọ. À daddy lè bá mi wí tí a bá dé o. À daddy máa nà mí o, daddy máa bú mi o. À ẹ jẹ́ n fọṣọ daddy kí n lọ́dún tó jáde o. Ọ fọṣọ yẹn, ọ wá lọ wá síbi àkó síbi kan. Sọmọ bí wọn bá wọlé tó rí aṣọ mi dàtọ́ àmì àdáàdì mi ti wà ní kò sí nǹkan ọ̀rọ̀ àwọn ti fọ́ ti lọ. So orí ló ṣe fún mi àbábúrú. Sọmọ kó bẹ̀rù ìyà tó fi jẹ, ọ bẹ̀rù kí daddy má bá mi wí.
Lójú ó ṣe ń tọ́ ọ̀ràn sọ ọmọ pé lè yọ ọ̀bẹ̀rù tó ṣe ní òjò ṣe ń tọ́ ọ̀ràn sọ ọ̀gbọ́n yóò náà bá sì dé òní fojú rẹ̀ wò báwa ọ̀rọ̀ àwọn àtọ́lọ́ ti rí nu o. Bọ́lá ń bá pa wá láṣẹ ẹni tó wá bẹ̀rù pé Ọlọ́run lè fi mí síná, ó lè fi àjẹ mí, yóò sàṣẹ Ọlọ́run. Tọ́ba wá ṣe tọ́ Ọlọ́run ló sì jọ pé tọ́ àlìjánnà ni mo fún ọ, ó kú sẹ́ni mo ní ó ṣe ó ṣe sọ̀tẹ̀ láṣẹ mi, àlìjánnà ni. Sẹ́ẹ̀rí wọ́n tí Ọlọ́run pa láṣẹ tó ò séhun náà, ọ̀ bẹ̀rù àwọn tí ó fi ọ́ dá ni. Tó bá bẹ̀rù àwọn tí ó fi ọ́ dá, ò ní ṣe ń tọ́fẹ́ ìtọ́lọ̀ ní oṣù ní oṣù Ọlọ́run àti tọ̀sọ́ bẹ̀rù mi náà, èmi náà fi yà jẹ ọ́. Ìbẹ̀rù Ọlọ́run túmọ̀ pé gbogbo ntọ́lọ̀ ń bá pa wá láṣẹ ká ṣe kíni, ká ṣe, ká máa wálé, ká máa retí pé yọ̀sán wálé sàrìjẹ́ náà pé ọba mi ló ní í ṣe, ọba mi ló ní í ṣe, ọba mi ló ní í ṣe, àmọ́ ara kan pé àti bá ṣe àlìjẹ́ náà yìí fi mi síbẹ̀. Ọ wàá sá fún tó ní ọmọ ṣe pé ọba mi ní ọ̀rọ̀ tó lè fi jẹ yẹn, kọ́ mọ́ fi yà jẹ mí o, kọ́ mọ́ fi mí síná o, kọ́ mọ́ fi mí síná o. Sórí kọ́ tẹ̀láṣẹ Ọlọ́run, kọ́ sáfún tọ́lọ̀ ń bá ní ọmọ ṣe, méjèèjì ní ń jẹ́ bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni, ọ̀sàfà, òṣòlówó, ọ̀sọ̀mọ̀kéwú, òṣòṣìṣẹ́, tí ọba ṣe ń tọ́lọ̀ ní ó ṣe, wọ́n ń pèrò kò dìde, àwọn ẹdí ń jọ̀sán, ó lọ́wọ́ kọ̀ọ̀yọ́ sàká sí ni wọ́n ní ọmọ ṣe ń ṣe ọtí ẹni ọmọ mú ẹni wọ́n bẹ̀rù Ọlọ́run, kì bá máa wé láàrin o, kì bá máa wé láàrin kò bẹ̀rù Ọlọ́run o, kì bá máa di tẹ̀síbá kò bẹ̀rù Ọlọ́run o. Àwọn tá a pè láwọn tí a ń bẹ̀rù Ọlọ́run, alladhina ya'tamiruna bi awamirillah wa yantahuna amma naha Allahu anhu subhanahu wa ta'ala. Àwọn tí a ń fọ́lọ́ àṣẹ Ọlọ́run bọ́lọ̀ tí ní wọ́n ṣe, àtàwọn tí wọ́n ń jìnnà sí tọ́lọ̀ ní wọ́n jìnnà sí, fahumul muttaqun. Làwọn afá mi máa fi ṣe tàrífù tẹ́kọ̀wà, gbogbo sẹ́ta bá ṣe tí ó lè wa jìnnà sí náà ní jẹ́ tẹ́kọ̀wà tí ó sọ wa má lè jẹ́ náà. Ẹ dákun, iṣẹ́ wo láṣẹ tí ó lè wa jìnnà sí náà ju ká sáfún tọ́lọ̀ ní asáfún lọ? Iṣẹ́ wo láṣẹ tí ó sọ wa má lè jẹ́ náà ju ká ṣe tọ́lọ̀ wọn bá ní kí a ṣe lọ? Wal akibatu lil muttaqin, ìtumọ̀ ní alijannatu lil muttaqin. Àwọn tí wọ́n jẹ́ làwọn tó wá bẹ̀rù Ọlọ́run. Tafsiri àyà yìí rè, ìpìlẹ̀ rí ibi àti bẹ̀rẹ̀ ní ibi tá a wọ́n bá ní tilka darul akhiratu naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada wal aqibatu lil muttaqin. Mo bẹ̀rẹ̀ wọn bá àlíkẹ́ọ́lá, bí a ti gbọ́rọ̀ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Bí a ti gbọ́rọ̀ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Ní ìparí wáàsí mi àti láti fi tọ́pìkì yìí tì sí ẹ̀gbẹ́ kan lẹ́yìn ìgbà mo parí tafsiri tilka darul akhiratu naj'aluha lilladhina la yuriduna uluwan fil ardi wala fasada wal aqibatu lil muttaqin. Mo ń kí àwọn tí wọ́n jẹ́ olùgbọ́wọ́ àwọn ètò wa ní Sunna TV, kọ̀nàtò Sunna, Sunna chanẹ́lì Sunna. Alhamdulillah, alhamdulillah, rabbana lakal hamd, rabbana lakal hamd, rabbana lakal hamd. Àwọn alùsùnà náà ní kọ̀nàtì tá a máa sọ̀rọ̀ sunna nabi wa Muhammad ṣe gbọ́ mi dáadáa, gbọ́ mi dáadáa. Ní tí wọ́n ń pè sunna hiya islam wa islam huwa sunna. Sórí gbogbo ẹ̀sìn tó bá ṣe pátá tí ó bá gbọ́nà sunna kì í ṣe Islam. Ẹni tá a pè ń ṣe Islam lẹni tí wọ́n rọ̀lù Islam ẹ̀ pè lọ́nà sunna nabi wa Muhammad, mùsùlùmí gidi nu. Ìwọ tó ń rọ̀lù Islam tó gbọ́nà sunna, Islam kò ń ṣe bídíà ni o. Ìwọ tó ń rọ̀lù Islam lọ́nà sunna ló ń ṣe Islam tá nàbí mú wá o. Ìwọ tó bá rọ̀lù Islam rẹ lọ́nà tá nàbí ọgbà mú wá, Islam kọ́ bídíà ni. Ìwọ tó bá rọ̀lù Islam rẹ lọ́nà tá nàbí gbà mú wá, Islam gan ló ń ṣe wọn. Láfi ní alìsìlámù huwa sunna wa sunnatu hiya al-islam. Níparí wá sí mi, adúgbò fáwọn tó gbé kọ́nà tì í kalẹ̀, Ọlọ́wọ́n bá san wọ́n lẹ́san rí. Àwọn tí wọ́n sì tó ń bẹ̀, tí wọ́n fowó tí wọ́n gbé súnà ga, tí wọ́n fi ń ran kọ́nà tí súnà lọ́wọ́, Ọlọ́wọ́n bá dúpẹ́ fún gbogbo wọn. Alhaji wa Abdulrasaq Saif Àríkọ́ṣe, Alhaji wa Musa Saif Àríkọ́ṣe, Alhaji wa Yakubu Saif Àríkọ́ṣe, ẹ̀yin lè ń ṣètò náwó lórí kọ̀nàtò súnà yìí bí àwọn elétò ọbẹ̀ ti fi tó mi létí mọ́bẹ́lọ́hún. Ọlọ́ba gbàṣẹ yín o. Fámìlì kan gbogbo yín, Àríkọ́ṣe gbogbo yín jẹ́ ẹ, ọlọ́ba gbàṣẹ yín o. Èyí tó lágbára jù fẹ́yìn ni kẹ́ ẹ bẹ́ lọ́hún kọ̀búlù fún tẹ́ǹsì yìí o, kẹ́ ẹ bẹ́ lọ́hún kọ́tẹ́wọ́ gbà ní o. Anabi Ibrahim aleyhi salatu wa salam ọkọ̀ Kaaba tán, òun àtọmọ ẹdú wọn pé rabbana taqabbal minna innaka anta sami'ul alim. Ọlọ́run gbà tá a sì yìí, ẹ dákun, ẹ lọ bẹ lọ́hún kọ́lọ́wọ́n gbà lọ́wọ́ yín. Èmi náà ṣàdúrà fún yín.
Ìbádà tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run gbà lọ́wọ́ yìí o. Ìbádà tẹ̀ ń ṣe, Ọlọ́run gbà lọ́wọ́ yìí. Bákan náà, ẹ̀tọ́ wa jẹ́ alámòjútó àgbà fún iléeṣẹ́ wa yìí, Qanatu Sunna, tí a gbà bẹ́ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run ọba bí kìtàbù wa sunna ti sọ, Fadilati Sheikh Dr. Abdulrahim Sheikh Thani, ọlọ́ba àsanwó-lẹ́sàn rí. Dr. Abdulrahim Sheikh Thani, ọlọ́ba àsanwó-lẹ́sàn rí. Bẹ́ẹ̀ náà mo fi àsìkò yìí kí àfa wa Dr. Abdulwasin Idris Akànní, tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ lálejò pàtàkì, ọlọ́ba àsanwó-lẹ́sàn rí. Àwọn ni wọ́n jẹ́ ní tí ń ṣe gbogbo ètò àmójútó gbogbo nǹkan tí ń lọ bí tí ń lọ, ọlọ́ba àsanwó-lẹ́sàn rí. Haji Abdulrasaq Seif Àríkọ́ṣe, Haji Musa Seif Àríkọ́ṣe, Haji Yakubu Seif Àríkọ́ṣe, Dr. Abdulrahim Sheikh Thani, Dr. Abdulwasi Idris Akànní, àti gbogbo èyí tẹ̀ ń ṣiṣẹ́ ń bí, èyí tẹ̀ ń mójútó masíìnì, èyí tẹ̀ ń gbaná sí wa, tẹ̀ tanná sí wa, èyí tẹ̀ gbé kámẹ́rà sí wa, èyí tẹ̀ bá wa wágó, èyí tẹ̀ mójútó àsìkò, ọba mi ọ̀sán gbogbo yín lẹ́sàn-án rí. Ọba mi ọ̀sán lẹ́yìn owó sẹ́tẹ̀ bá gbà, Ọlọ́run tó jẹ ẹ̀bá aládìjẹ́ náà pẹ̀lú kẹsì bá dá pẹ̀lú ẹ̀, pẹ̀lú kẹ jẹ́ mùsùlùmí dáadáa pẹ̀lú ẹ̀. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim wa'fu anna waghfir lana warhamna anta mawlana fansurna ala al-qawmil kafir. Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Rabbana wa la tahmil alayna isra kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta mawlana fansurna ala al-qawmil kafirin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.